Re, mi, fa, sol, fa, mi, do, sol. Okay. Bàbá àrà tó mọyì ọmọ. Ooh.
Ẹ gbé fún.
Hey. Bàbá àrà tó mọyì ọmọ. Have you heard the new version?
Yes, we've heard it.
Which one? Not Not living happily every day.
Continue. I know.
Have you heard the new version?
Yes, now.
Like back to back.
Yes, now I'm serious. Continue. We are following you now.
Okay, let me. So listen, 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 listen. No, okay, let me start from the top. Tí n bá ti kọ́ bẹ́ẹ̀, you back up.
We get.
So the verse says, sometimes I
wonder why. We are following you now. Continue, continue.
Okay, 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 one more. Okay, okay. Sometimes I wonder why you chose to die for me. You didn't crucify just for a mortal being. You gave your life for me while I was yet a sinner. Ooh, oh. You give yourself for me on the cross of Calvary. On the Calvary. You traded for a wooden cross, Jesus. I love the side. You became poor so I could be rich. This is my favorite part. Ìfẹ́ ayé mi, for all you've done for me. That's why I am singing. And this is the song. It says, Bàbá àrà
tó mọ èèyàn mọ́.
Oh,
Ah.
Bàbá àrà
tó mọ èèyàn mọ́.
Bàbá àrà tó mọ iyì ọmọ. Bàbá àrà tó mọyì ọmọ. I love the second verse. It says, for 20 pieces of silver, Judas sold my Jesus, the Lamb of God who came to set me free. A nà án lẹ́gba o, a tutọ́ sí i lára.
Adé ládé ẹ̀gún.
Nítorí tèmi, ọmọ ìyá
Wait, what was this?
I don't understand.
Màmá wo ọmọ rẹ̀ yẹ. Tó bá ṣe wọ́n ní, ṣó lè kú fún mi? Ìgbà táyé sọ pé ó tán, bàbá mi sọ pé ó kù. Ìgbà táyé sọ pé ó ti parí, bàbá mi sọ pé òun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. I did this, see, see, he says, ọmọ wo ìyá rẹ̀, màmá wo ọmọ rẹ̀. Tó bá ṣe ìwọ ni, Bólú ṣó lè kú fún mi?
Ah.
Tó bá ṣe ìwọ ni, ṣó lè kú fún mi? Bàbá àrà tó mọyì ọmọ. Yeah, that's the song. Bàbá àrà tó, see, I love this line. It says, ọlá gidi gbogbogbò. Ọlá gidi gbogbogbò. Ọlá gidi gbogbogbò. When I went for, yeah, as I want to say that, say, when I went for interview on